Ǹjẹ́ mo túndé bí ìṣe mi, mo dé mo dé ní tewé adé, mo bọ̀ mo bọ̀ ní tọ̀rọ̀ àbọ̀. Àtúndé lónìí, àwọn oníkólókó má lè roko ní tẹ bá mú bọ̀ ẹ̀ fún wa jẹ ni. Àní kólódò má lè rodò ẹ pọ́n mi bọ̀ ẹ jẹ́ àmú mi. Ǹjẹ́ ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò òwe ni. Ṣé òwe ni àbówè kọ́? Yóò bá máa pa òwe kan, òwe ọ̀hún òwe kan péré ni o. Tó sì jẹ́ pé òwe yìí oríṣiríṣi ọ̀rọ̀ àǹfààní àti ìkìmí ni òwe yìí ní nínú. Yorùbá máa ń sọ wípé ẹnu ọlọ́fà ńlá ti gbọ́ mọ́tá, ẹnu ọlọ́fà ńlá ti gbọ́ mọ́tá. Ntọ́rọ̀ yìí túmọ̀ sí ni pé ẹnu ẹnu báyìí là á fi kọ méje, ẹnu ẹnu wa ńlá fi sọ ohun tá a bá fẹ́. Ntọ́rọ̀ yìí túmọ̀ sínú o. A kì í sọ pé bó o ti lé òwì rèé, bó o ti wí ní Yorùbá pé o, bó o ti wí ní, kì í ṣe pé bó o ti lé òwì ní. Yorùbá kì í mú ọ̀rọ̀ láti inú èèyàn fún alára wọn. Ìran kan ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tí ò sì dáa. Kódà àwọn ẹ̀sìn gbogbo lòdì sí pé kéèyàn máa mú ọ̀rọ̀ àtinúmọ̀rọ̀, kì í ṣe ìwà tó jẹ́ ìwà ọmọlúwàbí ńlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ máa ń tinú yẹn mọ́rọ̀, ẹ mo ti wọnú rẹ̀, nǹkan báyìí ló fẹ́ sọ ni, nǹkan báyìí mo ti rí bó ṣe ṣe, ẹ kẹ́ bó ṣe ara. Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ o. Yorùbá jẹ́ ìran tó gbọ́n púpọ̀ tó jẹ́ pé ó máa ń fẹ́ gbọ́ látẹnu ọlọ́rọ̀ gan nísànsán. Bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń sọ pé ẹnu ọlọ́rọ̀ ńlá ti gbọ́ mọ́tá, àti pé bó o ti ló wí rèé, Yorùbá kì í sọ bẹ́ẹ̀ o. Bó o ti wí ni Yorùbá wí o. Tó tó ṣe bí òwe ọ̀rọ̀ tún tòní ilẹ̀ tún gbọ́ òun o. Ẹnu ọlọ́fà ńlá ti gbọ́ mọ́tá. Ká tó ta tòní tán, ká ta tọ̀la náà nígbà míì. Kọ́láwọlé Abdul Azeez Abiodun ló kọ mi o. Ẹ bá a like, ẹ comment, ẹ subscribe sí ìkànnì yìí. Àwọn máa ń share fídíò yìí káàkiri. Ẹ jẹ́ káwọn ọmọ wọn kọ́ òwe, kí wọ́n kọ́ àṣàyàn ọ̀rọ̀, kí wọ́n kọ́ Yorùbá, torí pé Yorùbá dùn púpọ̀ o. Yorùbá ó dùn àfi bí àgbáyùn. Ẹ ṣeun tẹ́ ń wò wá, ló tẹ́ fífò wá ò ní fọ́ o. Ó dàbọ̀.